Jẹ́jẹ́ jẹ́jẹ́ báyìí lọ́lọ́run máa jókòó, àwa ènìyàn àá máa ṣe nǹkan, àwa lọ máa fi kọ́ Ọlọ́run lọ́rùn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, The Womb ni mo gbé wá fún yín. Ǹjẹ́ ẹ̀yin ti wo The Womb? Sister mi, bọ̀dá mi, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, ǹjẹ́ ẹ ti wò? Eléyìí náà wà fún àwa àwọn àbúrò mi lọ́kùnrin àti lóbìnrin, torí wípé it's all about marriage. Ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lẹ́kọ̀ọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, tẹ́ bá fẹ́ wo My Womb, is a movie to watch. Eré àgbéléwò tó yẹ kẹ́ ẹ wò ní, ẹ ní regret, ẹ dẹ̀ ní waste data yín lórí ẹ̀. Funny, ó funny, ó dẹ̀ tún ṣe kíni, ó kọ́ni lọ́gbọ́n at the same time. Ọ̀rọ̀ nípa ìgbéyàwó náà ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí n tó dive in, kí n tó ṣe kíni, kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ n kọ́kọ́ sọ àwọn tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí fún yín. Àwọn òṣèré wa ní Fẹ́mi Adébáyọ̀, àwọn daddy wa nìyẹn. Apá, ẹ mọ̀ apá tó bá ti jẹ́ pé kíní apá ni ó máa fọ́, ó máa fẹ̀rín sẹ́rẹ̀kẹ́ wá nù ẹ̀. Òun àti Tósìn Ọláníyan, wọ́n wà ńbẹ̀. Túndé Adérìnóyè, that brother, e get as e be. E be like say that brother na Abeokuta brother, because sometimes the way e dey do, e dey do like the man. Ṣé understand? No be my mouth you don hear am o. Kò ń ṣẹnu mi lẹ ti máa gbọ́ yẹn, torí ẹ̀ mo ṣe sọ Pidgin. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, bẹ́ẹ̀ ni bọ̀dà wa Túndé Adérìnóyè wà ńbẹ̀ àti Kẹ́mi Ògúnlẹ́yẹ. Kẹ́mi Ògúnlẹ́yẹ yìí ló máa jẹ́ ìyàwó tó jẹ́ Ọmọlọ́lá nínú eré àgbéléwò yìí, tí Túndé Adérìnóyè sì jẹ́ Adébáyọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ibi à ń lọ la dé yìí. Ṣe rí ọkọ yẹn, e get gbana ṣoko for head, torí wípé tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìgbà tí ó ti ṣe family planning, ó dẹ̀ yíwọ́ nìyẹn tó yẹ kó gba kámú. Ibi tí mo ti máa bẹ̀rẹ̀ ẹjọ́ tèmi ni wípé nígbà tí ìyàwó yẹn náà lóyún, òun dẹ̀ lè yọyún, bó ṣe ti lady yẹn, ó ṣe kíni, ó brutal gan ni. Ó dẹ̀ wá tì í nìyẹn, kò tiẹ̀ bójú ẹ̀yìn kó wò bóyá ó ṣe kíni, torí pé inú ṣà ń bí pé ó lóyún náà. Tóbìnrin tìyàwó yẹn náà, ìyẹn Ọmọlọ́lá, mo máa blame lápá kan pé nígbà tó lóyún lóòótọ́ náà, àwọn obìnrin à lè control tá a bá wà nínú oyún, àwọn nǹkan tó bá ń ṣe wá. At least òun náà, ó dàbí pé ó ti fi iyọ̀ já, ó ti fi epo já, torí àbúrò ẹ̀ wà pẹ̀lú ẹ̀ ńgbà yẹn, torí bóun náà ṣe ń ṣe ọkọ. Ó dàbí ẹni pé ó ti feel pé, ah, kò ń ṣèmi nìkan mo máa dá suffer oyún tí mo gbé yìí. Ìwọ náà, you go feel from am. Ìwọ ló máa gbálẹ̀, ìwọ ló máa ṣe oúnjẹ fún mi, ẹlòmíì ò gbọdọ̀ ṣe oúnjẹ fún mi. Bẹ́ẹ̀ ni, ó dàbí pé òun náà fi epo sí lápá bẹ́ẹ̀, ó fi iyọ̀ sí lélẹ́yìí tó wá jẹ́ kí ọkọ wò pé, ah, lẹ́yìn ìkejì tó bí yìí, kò sọmọ mi mọ́. Nígbà tó wá ṣe tó ti wá ṣẹlẹ̀ tó lóyún nìyẹn, ọkọ yẹn kò gbádùn. So oyún bàjẹ́ títí tó máa ti ọmọbìnrin yẹn ló jẹ́ kóyún bàjẹ́. Inú ọkọ ń dùn pé oyún bàjẹ́, àmọ́ eléyìí tó wá sọ wípé kán gbé ilé ọmọ jáde, ìyẹn the womb, the woman womb, ó ní kán gbé jáde. Ah, eléyìí ó deep. Ṣe rí nígbà tí ó máa débi gbẹ̀yìn, torí mi ò fẹ́ sọ gbogbo eré àgbéléwò yìí fún àwa tí a bá ti wò, ká lọ ká tara ṣàṣà lọ sí orí Libra TV, ibẹ̀ la ti máa rí wò lóní kíkún. Bẹ́ẹ̀ ni bọ̀ fún àwa tá a ti wò ó, òun ni mo ṣe máa ń sọ ẹ̀kọ́ tèmi rí kọ́, tí mo dẹ̀ fẹ́ kọ́ láti ọ̀dọ̀ tiyín náà, wípé nǹkan tí ẹ bá kọ́, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, mo wá fò lọ sí ibi ìgbẹ̀yìn níbi tí the doctor, ìyẹn bọ̀dá wa Fẹ́mi Adébáyọ̀, tí wọ́n ti ń sọ káti kàti àti kótókótó lẹ́nu wípé Ọlọ́run ni. Ṣé ẹ rí ọkọ yẹn la máa blame. Ọkọ ìyẹn Adébáyọ̀, òun gangan ni dárútúrútú tó dá gbogbo ọ̀rọ̀ yìí lẹ̀. Èwo làbọ̀rọ̀ sọ pé kán gbé womb obìnrin jáde? Ó ti pọ̀ jù, kí ló dé? Dókítà náà tó wá padà lo làákàyè nígbà tí kò gbé womb jáde, kí ló dé ẹ kó sọ nígbà tí wọ́n ti táwọn ọmọ ti ṣaláìsí, kó dẹ̀ tètè yá sọ fọ́kọ wípé, ah, mi ì gbé jáde o, so kí ọkọ lè tètè mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ bọ̀. Ibi tí ọkọ ti ń yọ̀ pé káàkiri, tó ti ń ṣe kinní, tó ti ń pe dókítà káàkiri, níyàwó ti gbọ́ sí. Níyàwó náà, èmi I no understand. Tó bá fẹ́ gbẹ̀san, kó gbẹ̀san, àbí tó bá fẹ́ kó fẹ́ kó kúrò, kó kó kúrò, àbí kó lọ sí hospital mi pé ṣé womb ṣì wà bẹ́ẹ̀ bí kò sí womb bẹ́ẹ̀ mọ́. Ọtí tó wá ń lọ mu tó wá di pé ṣé ńgbà tó mọtí, she no drink her sense na, kò mú ọpọlọ ẹ̀ mọ́, ó mọ̀ pọ́kùnrin mi gorí òun, òun gangan ló dìídì sọ pé òun fẹ́ ṣe. Èmi ń lérò wípé ó fẹ́ fi punish ọkọ ẹ̀, kò wá ń ṣe bí kó wá dájà àgbòrò, kó máa ṣe kinní, kó máa ṣòṣì kiri, ó wá padà bọ́ sí kinní báyìí. The doctor come dey say, doctor wá ń sọ wípé kí ọkọ gba ọ̀rẹ́ lady yẹn pẹ̀lú oyún, pé ìfẹ́ wọn máa fi strong sí. I come dey tell myself say if na you this one happen to, you go love am more. Orí doctor yẹn ti dàrú. Ẹ má bínú, bọ̀dà Fẹ́mi Adébáyọ̀, nǹkan tẹ́ ẹ sọ yẹn kò make sense. Ó yẹ kí director náà kan, ah, ó máa always wà níbẹ̀ tí oyún wà nù ìyàwó ẹ̀, tó dẹ̀ mọ̀ pé òun kọ́ lóun lóyún. Ah.
Ọ̀tọ̀ ni wípé kó má mọ̀ pé òun kọ́ lòun lóyún, but ó mọ̀ pé òun kọ́ lòun lóyún. Ẹ à gbogbo kinní yẹn, mi rò pé ilé yẹn lè balance mọ́. Anyway, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ilé yẹn ò lè balance mọ́, àfi tó bá jẹ́ pé bóyá ọmọ yẹn ó máa ṣe bí ẹlẹ́nkẹta tíyàwó ẹ̀ ní tó jábọ́, ẹ̀hẹ́n, ìgbà yẹn lọ́kọ ẹ̀ máa balẹ̀. Tàbí kó jẹ́ pé Adébáyọ̀ sì máa fi nǹkan tó máa jẹ́ kóyún bọ́lẹ̀ lára ẹ̀, torí dókítà lọ̀rẹ́ ẹ̀, ó sì máa padà lọ bá dókítà pé, wò, jẹ́ n fi kan sínú oúnjẹ fún èmi, ò lè máa wo oyún tó jẹ́ pé kì í ṣe mi ni mo ní o, tí wọ́n tiẹ̀ mọ bí tí wọ́n máa wá bàbá ọmọ gan sí. Ẹ máa wò, láì ṣe pé ọkọ òkóbó tàbí ọkọ sperm ẹ ò lè dọmọ. Tó bá jẹ́ pé sperm ò lè dọmọ, ẹ̀hẹ́n, ìyẹn ló máa rí bí blessing pé àwọn òkú mọ ibi tí bàbá ọmọ wà. So fún eléyìí, èmi ò gbà pẹ̀lú ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, mo dẹ̀ ti gbà yín lákòókò. Ṣé eré àgbéléwò yìí, tí bá ní kí n rate ẹ̀, máa rate ẹ̀ ní 8 over 10. Wọ́n ṣiṣẹ́ takuntakun, gbogbo àwọn òṣèré tó wà nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ibí ni mo fẹ́ fi àdàgbà ètò rọ̀ sí. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, màá máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.